Mi jí kí tèmi jí kí tèmi.
Kí ló dé ojú bẹ́ẹ̀ máa wọ́n jí mẹ́fà ni?
Ẹ fi hàn, ẹ fi hàn, ẹ fi hàn, ẹ fi hàn.
Bọ̀ táwọn kí tèmi mo jí pẹ̀.
Ẹ̀yin ló jí bẹ́ẹ̀, ọ̀yà ló bá jí.
Àpò yẹn ta ẹ̀ tèmi lẹ̀.
Àpò yẹn ta ẹ̀ tèmi lẹ̀.
Kí tèmi mo jí pẹ̀.
Ló jí bẹ́ẹ̀
Jẹ́ mi.
Ó lè ẹ̀ lílo ẹ̀yìn, a máa pa yín síbẹ̀ A máa pa yín.
Ẹ pa wọn lè kọ́
Ó lè ní wọn.
Ó lè ní wọ́n. Bẹ́ẹ̀ ni wọ́n jí ọ̀yẹ́.
Kí tèmi mo jí pẹ̀ gẹ́gẹ́ ojú mi ohun mo wọ̀ ṣé ìmúra mi jọ.
A máa pa yín àdúgbò wa.
Àwọn
Kí tèmi mo jí pẹ̀.
Ẹ̀kọ́ máa jí bẹ́ẹ̀. Kí ti bẹ́ẹ̀ wá jọ ọmọ lọ́mọ. Àtẹ̀fẹ́ gbọ́.
Ṣé ojú mi jọ mi ò lè jí pẹ̀ lẹ̀? Kí tèmi mo jí pẹ̀.
Wọ́n lè jí bẹ́ẹ̀.
Wọ́n lè jí bẹ́ẹ̀. Wọ́n lè jí bẹ́ẹ̀.
Mo kà fọwọ́ kan pẹ̀ náà lẹ̀ tí mo jí
Ẹ fọwọ́ kan bẹ́ẹ̀. Ẹ fọwọ́ kan bẹ́ẹ̀. Ẹ fọwọ́ kan bẹ́ẹ̀. Wọ́n fọwọ́ kan bẹ́ẹ̀.
Dé irú ọmọ wo wá rèé torí Ọlọ́run? Mo jẹ jìyà lórí àwọn ọmọ yìí o.
Kò sí wàhálà.
Kò sí wàhálà, á ṣe fún yín, kò sí wàhálà. Ẹ tọ́ wa.
Ṣé mo jí pẹ̀
Ẹ tọ́ wa, ẹ tọ́ wa sẹ̀.
Pẹ̀ tó sì gbọ́n.
Isaki.
Ọlọ́run àtúntò náà ti.
Ọmọ rẹ̀ bí Costa.
Ǹjí pẹ̀ wọn, ǹjí pẹ̀ wọn, wọ́n kà sọ pé mo jí pẹ̀ lẹ̀. Ǹjí pẹ̀ wọn láyẹ̀ kí wọ́n sọ pé mo jí pẹ̀ ni. Ọlọ́run àtúntò yẹn ti.
Jésù.
Ṣé mo jí pẹ̀ lẹ̀?